Pé gbogbo àwọn àfáà yìí, ẹ pè wọ́n sí conference. Èyí ṣe tẹ́ ń lọ lè ganu kalẹ̀ ń lówó, ẹ̀ ń bàjẹ́ àfáà jẹ́, ẹ̀ ń bójú ìsìlámù jẹ́, ẹ̀ ń bójú àfáà jẹ́.
Káwá mọ̀ wọn.
Ẹ wàá kó wọn sí ní mídíà pé àwọn tó ganu, àwọn tó ganu ni. Gbogbo àfọ ọmọ wa sọ àgbákò ọ̀rọ̀ sí wọn.
Àmọ́
Tó bá dìgbà mí, wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe yún ẹni kọ́ máa túbá, yóò túbá. Á tún wá ní kéèyàn ó túbá, ẹ gbọ́.
Akramakumullah.
Á tún wá ní kéèyàn ó take apology. Ẹ sọ ẹ̀ṣẹ̀ tí ń bẹ́ ń bi tó ṣe.
Akramakumullah. Ó dàbí kóòtù wọ́n kà pé ọ̀sẹ̀ báyìí, ọ̀sẹ̀ báyìí, ọ̀sẹ̀ báyìí, ọ̀dà ọ̀jẹ̀bi àbọ̀ jẹ̀bi.
Fún kíá. Wọ́n kà á. Ẹ wá ń lérí ẹ̀ṣẹ̀ ẹlẹ́yìn ọ̀rọ̀ ọ̀ganu àbí ọ̀ganu, ẹni káwọn àfọ ọmọ bínú, èyí ń wòye sọ̀rọ̀.
Akramakumullah.
Aṣáájú ẹ̀sìn kì í ṣe bẹ́ẹ̀. Ẹni ọgbọ́n mímọ̀ yìí kì í ṣe bẹ́ẹ̀. Ẹni ọmọ àdìsí, tọmọ fùrúwà, tọmọ fíkíwù, tọmọ ùzúlù kì í ṣe bẹ́ẹ̀. Ẹni ọgbọ́n mímọ̀ yìí ṣe bẹ́ẹ̀.
Ní mọ̀lẹ́ Ọlọ́run èsè bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ sọ ohun tó ṣe pẹ̀tọ̀ lérí ọ̀rọ̀ ń tọ́ lọ báyìí báyìí báyìí. Kíní wọn ti ń takò gbogbo àwọn àfa, àwọn bàbá tó jòkó lẹ̀ ìwọ̀n ìganu kì, àwọn alágbájá ìganu kì, àwọn awolẹ̀ ń bá wí pé wọ́n ganu, afẹ́mọ̀ wọn nínú àwọn àfọ̀ ọ̀hún.
Masha Allah.
Káwa dá sẹ̀ríà fáwọn àfa àti ń ganu sí àyè níta ìwínú. Ẹ wà ní ẹ dákọ̀ àwọn ọ̀hún onídìíkẹ́ ní apology. Haji Surajudeen, Haji Surajudeen.
Bóde.
Ó sí nam ní.
Naam, naam.
Ọmọ olóòkú Haji Surajudeen.
Naam.
Àwọn àfa wo ni nga ń gbọ́ pé ọ̀ganu ọ̀ganu ọ̀ganu? Àwọn àfa wo lọ́ganu sí àyè? Afẹ́kẹ́ ẹ dákọ̀. Gbogbo àwọn àgbàlagbà ní ń béèrè, àwọn àgbàlagbà lórí bẹ́ẹ̀. Bàbá wa ìmáàmù kìnìrè, bàbá ìmáàmù kìnìrè, àgbàlagbà ni wọ́n. Wọ́n ní á béèrè àwọn àfa àtọ̀ganu wọ́n tó bẹ̀rẹ̀ fìdáwò.
Masha Allah.
Afẹ́ mọ̀ wọ́n káyì ṣẹ̀ṣẹ̀ dẹ́ àtọ́tọ́ fún wọn pé wọ́n yé ganu sí ilé olówó, ilé onílé, ilé olówó.
Masha Allah. Ọmọ olóko máa náwó.
Ọmọ olóko wa ní
Ìmáàmù bẹ́pẹ́.
Àlífà ọ̀sán.
Ìmáàmù pẹ́nápù.
Ọ̀gbọ́.
Akramakumullah sà.
Ìmáàmù Morocco.
Ndé.
Ìmáàmù so bàtà.
Ẹ̀ǹdé.
Ìdílẹ̀.
Ọwá ganu.
Èyí ṣe tẹ́ ẹ ganu, á wà gbé wọn jáde. Tẹ́ ẹ bá ṣe báwọn, èyí ṣe tẹ́ ẹ̀yà àfọwọ́ ṣe báwọn fún àwọn àfa àti wọn ganu.
Masha Allah.
Kẹ́ wá fi ń ṣe fọ̀dúyà fún wọn, kọ́ máa wá jẹ́ nakalan lil akhirati wal ula.
Ula.
Ẹ ṣe yún ẹ wá nígbà náà kí èèyàn máa sọ pé sọ́rí lérí nǹkan tí ó ní reason tó sì lẹ́fídẹ́ǹsì.
Tí wọ́n sì ṣe lóòótọ́.
Ẹ wà kó páńpẹ́ bọ̀ lọ́wọ́. Wọ́n máa ń wà ebe ẹni kọ́ parọ́ mọ́ àwọn àfáà ni náà kò sọ́ọ̀rì yìí, àsọ parọ́ mọ́ wọn ni. Òun àwọn agbẹ́jù yín lọ́kọ́, òun kò kéwú, ó sì gbẹ́jù yín àfáà lọ.
Ó.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo sim, ẹ wo arithmetic.
Simple arithmetic.
Tí arithmetic lẹ́ pè?
Ẹ arithmetic.
La ilaha illallah.
Ó outsmart àwọn àfáà.
Ẹ wo Ẹ wo làákàyè ẹni tó yẹ pé tí ń bá làákàyè bọ̀ ẹ ìdáfà, ẹni tí ń kọrin bọ̀ láyé ńgbà tẹ́yìn ń kéwú lọ́wọ́.
Allahu Akbar.
Ah, 84.
Kì í sọjọ́ sí.
Ah.
84.
Before 84 ni o, àmọ́ kásá wo 84 tí kìíní ọ̀hún kọ́ jáde, kìíní kan 84 tó kọ́ jáde. Ah, ẹ wá wá ti gbà wọn níbo lẹ́ Wọ́n ti kí ló pé?
41 years báyìí kọ́. 41 years.
Ẹ̀yin sì ń kéwú lọ́wọ́ àná.
84, 41 years ló wáyé báyìí.
Lòun ti ń dára irú ẹni bẹ́ẹ̀ lẹ́wà kó páńpẹ́ bọ̀ lọ́wọ́ lójú aago, òun níwọ̀n bí ó ṣe yọ rẹ̀.
Masha Allah.
Èyí ń jẹ́ kan wípé baba ńlá mistake òun ni kásáré sọ fún yà wípé ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan sọ pé ọ̀sọ́ bẹ́ẹ̀ ma, láì ní sọrí sìn tí ó fi kó wọn ọ̀sọ́ bẹ́ẹ̀ ma fún un.
Akramakumullah.
Ó ti yé báwọn mistake tí àwọn àtọ́ wà ń bẹ̀nu táwọn àfáà ṣe nìyẹn pé bá ba mistake ẹni ọba wa jẹ́ olórí ẹ̀sìn tí wọ́n máa wò, tí wọ́n máa fi ẹ̀sìn tì sọ́dọ̀ rẹ̀, tí gbogbo nkálukú máa lè béèrè ẹ̀sìn lọ́wọ́ rẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ òun ní ọ̀lọ́ lè fall sínú situation bẹ́ẹ̀.
Bàbá. Ó wà
Bàbá bàbá disappointment tó ní agbára ni.
Akramakumullah sá. Lóòótọ́ ẹni yìí ó ní wọ́n wá ganu sílé wọn. A sì rẹ́rìí wípé wọ́n ganu sílé ẹ̀ lóòótọ́. But wọ́n ní.
Ààrẹ rí.
Okay.
Ṣé wọ́n rà àfàtọ̀ ganú bẹ̀ ni? Ààrẹ rí.
Allah.
Aláàrí ẹ̀rí. Òun wá ní ẹ̀rí ń bẹ. A wá béèrè kó mú ẹ̀rí wá, kó dákọ̀ àwọn àfọ̀hún tí ń sọnù ẹ̀ tí ìbéèrè ẹ̀rí dà lérí pé wọ́n ganu lọ́wọ́ rẹ̀.
Ó gbọ́dọ̀ introduce àwọn àfáà tán.
Àwọn tó ganu lẹ́wàá kọ́kọ́ bá wí lẹ́sọ̀ àdútọ̀ ẹbí àwọn àgbàlagbà àfáà táwọn tí ń bínú tọ́rù pa wọn ni wọ́n máa bínú gbànú ẹ̀sìn abẹ́ ẹ̀yin kọ́ ẹ̀yin àfáà ẹ̀ má bínú o, ẹ̀ má kọ́ máa bí àwọn àfáà àwọn tẹ̀lé ní kọ́ bẹ̀ yìí pé ẹ̀yin àfáà ẹ̀ má bínú, àwọn tẹ̀lé kọ́ bẹ̀ yìí bóyá àwọn tí ń ránṣẹ́ ni ẹ̀ kọ́ máa bẹ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bọ́ọ̀lù yẹn ṣe máa ṣe irú nǹkan báwọn. Àwọn àfáà tó yẹ kí wọ́n ti mara wọn tí wọ́n máa rán wọn ṣẹ́.
Kéé.
Bí ó bá jẹ́ pé ń rán wọn ṣẹ́, bóun ti máa wà orí zoom síbẹ̀ ojoojúmọ́ ní olókù. Nígbà àwọn ọ̀ràn wọn ṣẹ́ ìwọ́lọ́bẹ̀.
Rárá.
Ẹhẹ́n.
Bàbá, mo ti kéré yìí, mi ò.
Ah, ah.
No nonsense ni mí, no nonsense.
So wọ́n ganu bẹ̀ lóòótọ́ ni. Àwọn àáfàá tó ganu lẹ́ẹ̀bà wí. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ bá gbogbo àáfàá wí. Gbogbo àáfàá ni dọ̀tí òun yí, àmọ́ àní bá gbogbo àáfàá wí.
Hayakumullah.
Èyí ò jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wá ń kọ nǹkan lórí mídíà, ẹlòmíì wá ń kọ lárúbáwá kíní kan gàgàngànà gàgàngànà, mo ní ẹ máa tan ara yín, òun wá gbọ́ lárúbáwá kọ́.
Tó kàn kọ́ òun.
Ntọ́ka kọ́hùn, kí ni solution, kí ni ń ṣe wá?
Kí láti rectify?
Kọ́sìm.
Akramakumullah sà.
Àwa àfáà tá ń lo sámà ní tòní lọ́wọ́, tá a jẹ́ ọ̀dọ́ àfáà, eriwọ̀ ọ̀dà. Eriwọ̀ ọ̀dà.
Àtàyè ṣe ní eré àwọn àfa ọ̀dọ́ ò dáa.
Eriwa.
Eré wa.
Ee, wọ́n náà kàdé fún wa.
Eré wa ò dáa.
Àwa àfáà tá ń lo òní lọ́wọ́, tá a jẹ́ ọ̀dọ́, starting from 50s to wásàlẹ̀ yà yìí.
50, 40, 30, 20.
Ee. Ṣe láti rí 60 lọ, eré wọn dá.
Masha Allah, akramakumullah sà.
Ọ̀gbọ́.
Eré wọn dáa.
Eré láti rí 60 lọ, eré wọn dá.
60 upward.
Àmọ́ láti rí 50, ó bá jẹ́ 58, ṣé 50 sáà ti wà ń bẹ̀? Ó bá jẹ́ 58, ó bá jẹ́ 59, ṣé 50 ti wà ń bẹ̀? Ó fi wá dé rí 30, 20 yìí àyè.
Wálẹ̀ báyìí.
Ee, àfáàdánù wa.
Hayakumullah.
Mọ orí mídíà mọ wà yìí, láti rí 50, 59, 49, 39, 29, ó ti bá wọn 19, tọ́lá àwọn 19 náà ti ń dàfà nísìn. Gẹ́gẹ́ bí báwọn táwọn náà ti ń dàfà láti rí ibẹ̀ wọn tí wádìí sí. Ẹ mú àfa gidi jáde nínú wa. Mo challenge gbogbo àfa àti ń bẹ lórí mídíà, ẹ dákọ̀ àfa mẹ́rin tọ́jà àfa gidi, tọ́jà àfa àtọ́lọ́hún, tọ́jà ẹni gidi nínú àfa tó ṣe é fi tó ṣe é wò kọ́sẹ̀ wípé mo fẹ́ jo eléyìí lọ́ńdà àtọ́lọ́hún tí èso ń da tayé, tó sì wà lórí social media tóun náà ń bá yín ṣe, tẹ́ wá lè fi pé àwọn eléyìí tó ṣe mẹ́ńtọ̀ láti rí 59, 49, 39 wásàlẹ̀ yìí àyè. Ẹ̀ka 10 fún mi lórí mídíà yìí.
Akramakumullah.
Tipátipá lẹ́ẹ̀fi rí ẹyọ kàkà tí ọjà sí pé eré ayé ni kó wá ń sá.
Masha Allah. Eré bóòlù ni ó ti gba wájú.
Náà ló ń kálukú ń sá.
La ilaha illallah.
Ẹ bí tí rí rẹ o.
Tí fi dàrò yé.
Tí fi dàrò yìí.
Akramakumullah.
Mọ sọ́njò ní tí ẹ tí mà pé ọ̀rọ̀ yọ sí. Ẹ ń bínú ni aṣọ yìí tá a fẹ́ kún ọ fàyà tá a fi sọ̀rọ̀ òun náà, wọ́n ti fàyà yìí.
La ilaha illallah.
Aṣọ òun náà rè ẹni tó ṣe fọ̀díyà fún anabi Musa ń jọ kìnìún àná.
Alayhi salatu wa
Obìnrin tí wọ́n rán sí Musa pé kó wá ṣe fọ̀díyà fún, kó wá dójú ti Musa láàrin gbangba wá sí. Anabi Musa ní anabi Musa ó pàṣẹ fọlọ́hún jọ náà pé kí Kárúnà wọlé.
Masha Allah.
Níjọ́ náà ni ya ardu khusi'i, ìwọ ilẹ̀ ọ̀yà lanu gbé Kárúnà mi.
Hayakumullah.
Ya ardu khusi'i, ìwọ ilẹ̀ lanu gbé Kárúnà mi. Níjọ́ má wà fílẹ̀, níjọ́ tí wọ́n fẹ́ ṣe ìdójútì fún Kárúnà ní gbangba wálíà, torí pa nàbì Musa ó di sáàfù kún ọ̀fàṣọ ẹ̀yà.
Hayakumullah.
Àfà.
Àgbọ́yé bàbá.
Ìjọ tí olówó kan lóun ó dojú ti Ṣéhù Sásìlì lójú ìta gbangba.
Rahimahullah.
Tọ́fẹ́ faṣọ Ṣéhù Sásìlì ya, Ṣéhù Sásìlì bu ẹkún ní Ọlọ́run ọba yẹ pé àfa ń da ẹni rẹ ni bàbá yá mi ni. Tọ́ba yẹ pé Ṣéhù Ádámà, Ájì Ádámà, Ájì Ádámà ló pè yọ, tọ́ba ká Ṣéhù Sásìlì la àní Ájì Ádámà. Tọ́ba yẹ pé Ájì Ádámà ẹni rẹ ni, wòlíì ni, àfa mi ni. Tọ́ba yẹ pé mọ̀ ọ̀sẹ̀ rẹ tó bí mi, Ájì Habibatu, wàlíyà Ọlọ́run ni. Wọ́n yẹ pé Ájì Sambo tó bí mi, wòlíì Ọlọ́run. Láwa yà fẹ́ dojú ti sẹ́ẹ̀rẹ̀ Ọlọ́run látòní lọ́kọ́ máa lọlẹ̀, ọgbọ́dọ̀ jẹ́ èèyàn mà ó ń tọ́ wọn sì jẹ́ nǹkan kan mọ́.
Masha Allah.
Ìjọ tó fẹ́ dojú ti Ṣéhù Sásìlì níta gbangba.
Fẹ́ dojú ti sí Ọlọ́run lára wọn.
Ọ̀pàrẹ́.
Masha Allah.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Àtàwọn bẹ́ẹ̀ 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 bí èyí tí mo sọ lẹ́ẹ̀kan pa ti àfáǹdá sàláàtì.
Bẹ́ẹ̀.
Torí wípé àwọn yìí wọn ò gbé ayé lékè Ọlọ́run. Àwọn àáfàá nísìnyí ti kú òní fìdí Ọlọ́run. Òun là ń sọ ń doni wípé báwo ni wọn ò ti ní fasọya máa àáfàá lọ́rùn.
Àwọn àfáà lọ́rùn.
Nígbà yẹn pé ń jọ wọn àná, àwọn àáfàá jọ wọn àná ò lówó. Àwọn tó lówó nínú wọn, wọn ò ṣèṣe olówó. Fáá bàbá ń wà sí àgbáyé kọ́ lọ́wọ́ kẹ́ wọn.
Rahimahullah.
Tí bàbá àgbáyé fi kú, bàbá àgbáyé tí wọ́n fi kú.
Naam.
Ọ̀gbọ́n tí wọ́n fi kú.